A kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Guru Ibitayo Joshua. Ètò yín, ètò wa, ètò ìmọ̀níláyé tí máa ń wá ní gbogbo ìgbà, òun náà mo tún dé sí ní wákàtí àtọ̀wọ̀ yìí. Mo fi àsìkò yìí kí ọ̀gá wa níyìn, Honorable Deputy yìí, pé wọ́n kú ìpalẹ̀mọ́ ọdún iléyá tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo ìgbà, mo fẹ́ sọ̀rọ̀ lórí American and Israel àti Iran, lórí ìjà tí wọ́n ń jà lọ́wọ́. Tí a bá wò dáadáa, gẹ́gẹ́ bí Amẹ́ríkà ti ń dínkòkò mọ́ Iran, ó wà nínú ìrìn àjò wọn pé ohun tí wọ́n lò ní ọdún yìí, ẹkú ti mọ̀ mí pé nọ́mbà máa ń sọ̀rọ̀. Ohun tí Amẹ́ríkà lò ní ọdún yìí, 3 ní Amẹ́ríkà ń lò. 3 dẹ̀ ń sọ nípa ariwo, ariwo ìbájẹ́, ariwo títọ́ ní ìbájẹ́, ariwo ọjà ní ariwo ní ariwo ń jẹ́. Àmọ́ gẹ́gẹ́ bí ìṣe Amẹ́ríkà, nígbà tá a wo ìrìnàjò lọ sáà kún gẹ́gẹ́ bí ohun tí wọ́n lò ní ọdún yìí, Amẹ́ríkà fún ara rẹ̀, ìwà tí wọ́n hù gẹ́gẹ́ bí ìṣe wọn, ẹ jẹ́ kí n sọ pé àgbàyà ni wọ́n ní Amẹ́ríkà fún ara ẹ̀, nítorí pé Iran tí wọ́n máa ń jà yìí, gbogbo ọ̀nà ló fi ju Iran lọ. Mélòó lára wọn lóòótọ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn náà nǹkan wà ní ọ̀rọ̀ ọwọ́ wọn, síbẹ̀síbẹ̀ náà, mélòó ni ara wọn? Kò yẹ kí ìjà tó ń jà yẹn kó le tó yẹn rárá, kò yẹ kó le tó yẹn rárá. Tó bá jẹ́ pé kí Amẹ́ríkà kó wá kó wu ìwà ọmọlúwàbí, ó yẹ kí wọ́n fẹ́ ọgbọ́n kún ìjà tí wọ́n jà yẹn ni. Tó sì wọ́n fi ọgbọ́n kún nísìnyí yẹn, láti ilẹ̀ wá ló yẹ kó ti fi ọgbọ́n kan. Gẹ́gẹ́ bí Israel fún ara rẹ̀, kò sí nǹkan tí Israel fẹ́ dá ṣe. Ó gbọ́ pé ká jà, òun náà jà ni. Tí wọ́n bá kọ́ṣẹ̀ pé kó má jà wọ́n, oníyàmọ̀nà jíjà yẹn. Àti pé nọ́mbà tí wọ́n lò lọ́dún yìí, nọ́mbà yìí ó sọ nípa 9, lose and gain ni ó sọ ní ipa rẹ̀. It's either you lose or you gain. Ó yànnà mọ̀mú kan ní méjèèjì ni. Àmọ́ tí a bá wò lọ nísìnyí, gẹ́gẹ́ bí ìjà tí wọ́n ń jà lọ, lose ló padà ń jẹ́ fún Israel lọ́wọ́lọ́wọ́ báyìí, tí kò sì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rárá. Ó yẹ kí àwọn náà kí wọ́n fi ọgbọ́n kún, nítorí pé ìbẹ̀rẹ̀ ìjà là ń rí o, kò sí ẹni tó mọ òpin ìjà àyàfi Ọlọ́run ọba Elédùà nìkan, ọba Alpha and Omega, ẹni ìbẹ̀rẹ̀ àti ẹni òpin. Òun nìkan ló mọ ìbẹ̀rẹ̀ ìjà, ló sì mọ òpin rẹ̀, ló mọ tó máa end sí. Ó tó end, òun gan ti mọ tó máa end sí, nítorí pé ọba láéláé ni. Gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ lọ, tí abáníkàwò dáadáa, Iran 6 náà lò ní ọdún yìí. Ìjà tó jẹ́ náà kò jẹ́ kí wọ́n fi, ó yẹ kó fi ọgbọ́n sí ni. Tí àwọn náà bá wò ó, ó bá mi kò dùn mí, ṣé wàá lè dàbí ara ọ̀fọ̀ ni? Ẹ má jẹ́ parọ́ fún yín, nǹkan bá àwọn náà, wọn kò lè sọ̀rọ̀ ni.
Gẹ́gẹ́ bí ìṣe wọn, nǹkan bá wọn, wọn ò lè wí ni. Seven dẹ̀níyì ní Iran fẹ́ lò ní next year. Ní tó yẹ kí kọ́ mójútó ọrọ̀ ajé wọn, nítorí ìyàn tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀, wọn ò mójútó. Kó túbọ̀ pọnmílẹ̀ sílẹ̀ dòǹgbẹ, wọn ò ṣe yẹn. Ìjà ló kà wọ́n kù. Kì í ṣe títẹ́nu tó bá dorí tó ń bọ̀, wọ́n máa mọ̀ lára pé nǹkan bá wọn, nítorí pé calculation wọn yẹn ó wrong. Ó yẹ kó lọ bó ṣe yẹ kí ó ṣe lọ ni. Bí wọ́n ṣe ṣe ìkù yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Àmọ́ ọpẹ́ tí à ń dún ní wákàtí yìí fún aláwàbí òun ni pé ìjà náà ó ti ń tẹnu gbépo lọ, kò lè kówókó bí ti ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ mọ́. Kí Ọlọ́run bá kó túbọ̀ bọ́ omi sùúrù sí inú kọ́ńtírì mẹ́tẹ̀ẹ̀ta yìí, kí wọ́n jẹ̀wù rẹ̀, kó jẹ́ kí ogun omi, nítorí pé ṣàṣà ní kọ́ńtì tí kò bà. Kódà ní Nàìjíríà ní gan ó bá wọn. Epo wọn, epo tó sì wọ́n dẹ̀ nìyí, ará ìlú ló bá jù, àwọn ló foríkò, nítorí pé wọ́n mọ iye tí wọ́n ra epo tẹ́lẹ̀, wọ́n sì mọ iye tí wọ́n rà nísìnyí. Ọ̀wọ́n epo yìí gan ó fà á tí oúnjẹ kan fi wọ́n. Tẹ̀gbọ́n ẹ̀ tẹ́ bá ń pè ká sọ̀rọ̀ díkọ̀tì yìí for today, kò sẹ́ni tí kò mọ̀ pé nǹkan ń ba àwọn ìlú kọ̀ọ̀kan, bó tẹ̀ jẹ́ gbogbo ìlú, but àwọn kọ́ńtì kọ̀ọ̀kan wọ́n mọ̀ lára pé nǹkan ń ṣẹlẹ̀. Ẹ̀bẹ̀ fún Olú ọ̀run tó dára wáyé ni pé kó bá mú ọwọ́ ìjà náà dúró pátápátá, kí àsọyépọ̀ tí wọ́n fẹ́ bára wọn sọ kí wọ́n rí sọ, ó sì yé ọ̀tún àtòsì, kí ọwọ́ tó fún ara wọn tó gbéra wọn sí kó bá ara wọn ní lọ́wọ́ mu, kó bá wọn lára mu, kó má sọ ogun mọ́, kó má sí ọ̀tẹ̀ mọ́. Nígbà yìí gan ní ìlú gan tó lè tùbà, tó lè túṣẹ. Ọwọ́ epo tó wọ́n gan á lọlẹ̀ nígbà tí ọwọ́ ogun bá ti mú ọwọ́ dúró. Bí ó ṣe jẹ́ gan ní eléyìí, ẹ jẹ́ kí n máa fi ṣe àlọ́. Èmi gangan ní Guru Ibitayo Joshua, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Ẹ ní àǹfààní láti pè mí sórí fọ́nrán yìí gẹ́gẹ́ bí nọ́mbà mi ṣe ń kọjá lọ lórí ìkànnì yìí. Ẹ ní àǹfààní láti pè mí sí ibẹ̀. Yálà a fẹ́ mọ̀ nípa ìrìn àjò wa ni, àbí a fẹ́ ṣègbéyàwó ni, àbí a fẹ́ sọmọ lórúkọ ni, ohunkóhun tó ń kí a lè máa ṣe, ẹ pè mí sórí aago tàbí kẹ mẹ́sẹ̀jì mi. Nọ́mbà yìí kan náà, òun náà ni mo lò fún WhatsApp nọ́mbà mi. Kẹ mẹ́sẹ̀jì mi kí a jọ jomitoro ọ̀rọ̀. Bí ó ṣe jẹ́ nù. Èmi olólùfẹ́ yín gẹ́gẹ́ mọ́ ìsọ̀lẹ̀ kan, èmi ní ọmọ epo lápá ọkù Ọwọ́ epo kò ṣe rọjú ọlọ́rọ̀. Ọmọ bíbí odò epo lè mi fíà Ìjẹ̀bú Òde, Ogun State. Orí iná ó dìgbà kan náà, á tún máa pàdé. Ó dàbọ̀.